Justice for Imole, justice for Mohbad. No justice, no peace. No DNA, no peace. No toxicology, no peace. My people, another shocking update for inside this very video wey una wan watch so. This is deep. You're about to hear what you have not heard before. My people, no be small thing dey happen for this Mohbad case o. On daily basis, na different shocking updates na we dey come out come hear. What God cannot do, it does not exist. Make I no take much of una time, make una come out, make we gather watch this one together. But before then, I still remain una humble girl Rekes. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe. Click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Ọmọ rẹ̀ kó máa ṣe kí ni, kó máa lọ, kó fogún Mohbad sílẹ̀. But ẹ jẹ́ ká mọ̀ pé ọmọ yẹn kọ́ là ń jà fún o. Mohbad gangan là ń ṣe kí ni o là ń jà fún. Kì í ṣe nítorí ọmọ yẹn là ń fi ń jà látijọ́ yìí. À ń wá ikú tó ṣe kí ni tó pa Mohbad ni, kì í ṣe ọmọ yẹn. Àbíkọ́ yẹn máa ń sìn motive kan ní ọmọ yẹn kàn ṣe kí ni ó lọmọ yẹn kàn jẹ́ fún ikú Mohbad. Kì í ṣe pé bóyá bàbá ọmọ yẹn là ń wá. Ẹni tó pa Mohbad là ń ṣe kí ni o là ń wá. A dẹ̀ fẹ́ mọ ikú tó pa Mohbad. Ṣé nítorí ọmọ yẹn ló jẹ́ kó pa Mohbad ló fà á táwọn fi sọ pé wọ́n ṣe kí ni, wọ́n ṣe DNA? Mohbad lọ, òun ló lọ́mọ o, òun kọ́ ló lọ́mọ o. Kò ní kó má prosecute Wùmí, kò dá dúró àtọ̀ láti má prosecute Wùmí. Tí wọ́n bá ṣe test yẹn tó bá wà negative dé, still yet Wùmí wọ́n sì máa prosecute ẹ̀, because ó fi yé wa pé torí ọmọ yẹn náà fi ṣe kí ni òun ni wọ́n fi pa. Because tí ì bá ṣe bẹ́ẹ̀, kí ló dé tí wọ́n fi ń bully ọkọ ẹ̀ láti ọjọ́ yìí? That means pé nítorí ọmọ yẹn ẹ òun ni Sam Larry fi bully ọmọ yẹn látọjọ́ yìí. Ó gbà yà wá lágbára ni, àbí kò yẹ yín báyìí nísìnyí? Wọ́n dẹ̀ fẹ́ kó kúrò nídìí, wọ́n fẹ́ kó kúrò nídìí ọbẹ̀ tó ń jẹ tó jẹ́ ti tàwọn alágbára. Wọ́n fẹ́ kí Mohbad ó kúrò níbi ibẹ̀ ni wọ́n fi ń ná láti ọjọ́ yìí. Òun náà dẹ̀ sí ni kò fẹ́ ṣe kí ni, kò fẹ́ kúrò níbẹ̀. Tó bá yẹ kó bá ń létí ni, tó bá yẹ kó bá ń gbọ́ràn ni, àdúrà ẹ̀ sìn, tó bá fi ọ̀rọ̀ rẹ̀ lọ àgbà ni, yóò ṣe kí ni, yóò kò ní kú irú kú tó kú yẹn bọ̀, nítorí pé kò fọ ọ̀rọ̀ rẹ̀ lọ àwọn àgbà, ó kúkú ìfẹ́. So ọmọ yẹn jẹ́ ti Mohbad o, kò jẹ́ ti Mohbad o, kò ní kó má prosecute ẹ̀. Tọ́rọ̀ mi yẹn báyìí sìn, ikú tọmọ yẹn kú ẹ́, òun náà ti sọ pé ikú tó yẹ kí Liam ó kú, òun ni ọkọ òun gbà kú. That means pé ọmọ yẹn gangan, nítorí ẹ̀ náà fi pa Mohbad. Nítorí ọmọ yẹn gangan náà fi ṣe kí ni, òun náà fi ṣe kú pa Mohbad. Kò sínú pé bá kí nìkan tó lè fa ìdí pé wọ́n fi ń bully yẹn, wọ́n fi ń nàyàn everywhere tó bá lọ, wọ́n fi ń nàyàn ẹ́. Wọ́n gbé story kalẹ̀, wọ́n ló jẹ ẹnìkan ní 2 million, ó jẹ Sam Larry ní 2 million. Nítorí 2 million òun ni wọ́n fi lọ́ọ́ lù káàkiri. Tó ọ̀rọ̀ yẹn ó kọjá nǹkan tí gbogbo wa ṣe kí ni, tí gbogbo wa fojú rí. Òun gangan, Wùmí gangan ló lè tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yẹn. Òun gangan ó mọ nǹkan tó ń ṣe kí ni, ó mọ nǹkan kan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ikú ọkọ ẹ̀. Nígbà tó ń lọ sí kóòtù tó ń yẹ kó sọ̀rọ̀, kí ló dé tí ò fi mention Sam Larry pé ara àwọn tó ṣe kí ni tó ń bully ọkọ òun ní, ara àwọn tó ń na ọkọ òun ní, kí lọkọ òun ṣe fún wọn tí wọ́n fi ṣe kí ni, tí wọ́n fi ń na ọkọ òun káàkiri? Kò lè ṣe kí ni, kò lè dárúkọ rẹ̀. Àbí kò yẹ máa sì kò lè dárúkọ rẹ̀. Kò sí bó ṣe wulẹ̀ kó le tó, èèyàn tí ọkọ rẹ̀ bá ń go through nǹkan kan níta ẹ, ìyàwó òun ló máa ṣe kí ni, kí bàbá ọkọ tó mọ̀, kí family ọkọ tó mọ̀, ìyàwó gangan ló yẹ kó mọ̀ nǹkan tí ọkọ rẹ̀ ṣe kí ni tó ń go through níta, pé àìkan báyìí báyìí ló ń ṣẹlẹ̀ sí ọkọ mi. Òun gangan tí ọkọ rẹ̀ máa ń fi pamọ́ gan láti sọ fáwọn èèyàn rẹ̀ àbí láti pariwo rẹ̀ síta, ìyàwó gangan ní ó ṣe kí ni, ìyàwó dáadáa tó fẹ́ rere fún ọkọ ẹ̀, òun gangan ló yẹ kó ṣe kí ni, òun ló yẹ kó tú ọ̀rọ̀ yẹn síta pé à nǹkan tí ọkọ mi ń go through ni, ẹ̀yin aráyẹ ṣe kí ni, ẹ gbà mí o, àwọn kan fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ pa mí lọ́kọ. But kò ṣe kí ni, kò sọ anything. Ọkọ rẹ̀ wá kú tán nísìnyìí, ó wá ń ṣe kí ó wá ń sá ó ń sá káàkiri, ó ń sá káàkiri, kò fẹ́ ṣe kan tó yẹ kó ṣe jáde lórí.
Ẹ fún mi star lórí Facebook. Ẹ jọ̀ọ́, ẹ fún mi star lórí Facebook.
Àṣírí òun ṣe kí ni, àṣírí òun ó tú. Tó wọn gbọ́dọ̀ gbà fún o, wọn ò gbọ́dọ̀ gbà fún ó ṣe ó jẹ́ negative o, kò jẹ́ negative, ó gbọ́dọ̀ ṣe é.
Àtọ́ bá dẹ̀ ṣe, a máa ṣe kí ni? Tó bá jẹ́ pé Liam ló lọ wọn, a máa ṣe kí ni?
Ẹ fún wa star.
Gbogbo wa a máa ṣe kí ni? A máa tọrọ dáríjì lọ́dọ̀ rẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, wọ́n sì gbọ́dọ̀ ṣe kí ni? Wọ́n gbọ́dọ̀ wá ikú tó pa sí kí ni, ikú tó pọ̀ ọmọ yẹn. Gbogbo a máa apologize fún náà. Tó wá yẹ pé Liam ló lọ mọ́, a máa apologize fún. Àdúgbò yẹn máa ń ṣe.
Tó bá pé Mohbad, tó bá pé Mohbad.
Tó bá yẹ pé Mohbad ló lọ́mọ, a máa apologize fún. Àmọ́ ikú tó pa ọkọ rẹ̀, a gbọ́dọ̀ ṣe kí ni? Inú ilé ni ọkọ rẹ̀ ti kú. Gbogbo wọn dẹ̀ mọ̀ nǹkan tó ṣe kí ni tó pa ọkọ yẹn nínú ilé. Kí ló dé tí gbogbo wọn fi ṣe kí ni, tí wọn fi jáde? Kò sẹ́ni bọ́ọ̀dì tó lè jáde tó lè sọ̀rọ̀. Kò dẹ̀ sẹ́ni bọ́ọ̀dì nínú wọn tó lè jáde tó lè sọ pé àwọn ṣe kí ni, àwọn wá justice fọmọ yẹn. Ṣé bẹ́ẹ̀ náà ni ọmọ yẹn burú? Ṣé bẹ́ẹ̀ náà ni Mohbad burú sí wọn tó ni? Kò sí anybody nínú wọn tó lè jáde tó lè sọ pé tó òun àwọn wá justice fọmọ yẹn.
All right.
Kọ́lọ́ ràn wá lọ́wọ́.
Ẹ ṣé gan.
Contribution mi nìyẹn.
Thank you. Àyànfẹ́. Àǹtí Bọ́lá.
Ẹ káàárọ̀ o.
Ṣé wà?
Ẹ kú ètò.
Ṣé wo lẹ ṣe?
Gbogbo panelist pátápátá, commenters. Ọ̀dà láti ṣe rí ọ̀rọ̀ DNA test sọ láàárẹ̀, ó dábẹ́ tó ṣe gbé jáde. Ṣe rí Wùmí ti lọ ṣe DNA test. Ó ti mọ result. Àwa là mọ result. Òun ló tún fi ń sọ fún wọn pé mo gbọ́ nínú ọ̀rọ̀ tí ẹnìkan sọ lẹ́ẹ̀kan pé ó ti lọ make agreement pẹ̀lú bàbá pé tán bá lọ ṣe, kí bàbá má sọ síta. Why not tí wọ́n ní sọ síta? Ó ti mọ̀. Ó ti mọ̀ ló fi ń dá oríṣiríṣi ọgbọ́n.
Ọmọ yẹn wicked gan.
But èmi rọ gbogbo ìdá. Ṣe rí ẹjọ́ yìí, omi gbóná lẹ́jọ́ o. Ṣe rí tá a bá dá, Ọlọ́run ó tún dá. Tí èèyàn bá tún dá lọ́tọ̀, Ọlọ́run náà ó tún tún dá. Ọlọ́run lọ́ba tí dájọ́ tí kò kí ń fi ẹjọ́ ṣe ègbè. Wùmí ò ṣàlágbára tọ́lọ́run. Kò ṣàlágbára tọ́lọ́run, òkè ó lágbára jà wá lọ. Kò ṣàlágbára tó Ọlọ́run.
Perry.
Òun àtọlọ́run tó lẹ́lẹ́jọ́.
Perry.
Sir.
Dúró síbẹ̀, mò ń bọ̀, mo fẹ́ sáré ra nǹkan, 2 minutes, máa padà.
Okay, all right.
Òun àtọlọ́run tó lẹ́lẹ́jọ́.
Don't interject. Auntie Bola, hold on. Ẹ má interject anybody tẹ́ bá ti ń sọ̀rọ̀. Ẹ ṣé. Auntie Bola, continue.
Òun àtọlọ́run dọ̀lẹ́ lẹ́jọ́. Kó múra sí i. Ẹ wo ọmọ yẹn bó ṣe rí, ẹ wò ó ti fẹ́ ba yé ọmọ yẹn jẹ́. Ṣe rí, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Wo so many things tá à ń rí lórí social media. Ẹ wo àwọn alágbo yẹn. Bí ẹnìkan ṣe sọ lẹ́ẹ̀kan, èmi náà kéjì ẹni yẹn pé ó lè má jẹ́ pé Wùmí ló lọ́mọ yẹn. Ṣé ọmọ pẹ́lẹ́ alágbo ló lọ bí sí? Kó jẹ́ pẹ́lẹ́ alágbo ló ti lọ adopt, tán máa máa mú àwọn ọmọ ọlọ́mọ, tán máa máa bímọ, tán máa máa gbà àwọn ọmọ yẹn fún àwọn èèyàn. Ṣé rí gbogbo yẹn náà, case yẹn sì máa wáyé láìpẹ́ láì jìnnà. Gbogbo atrocity tá à ń ṣe ní Nàìjíríà yẹn, àìmọye ọmọ tó wà nínú ilé, kò sọ́mọ àlè náà o. Kò sí ọmọ àlè, ẹgbẹ́ kí n sọ fún yín, kò sọ́mọ àlè o. Kò tí ì mọ bàbá ẹ̀ ni. Ó ní bàbá, kò mọ ibi tí bàbá ẹ̀ wà ní. Kò sẹ́ni tó wà láyé tí ò rẹ́ni bí. Ó lè má sí ní right place tí bàbá ẹ̀ wà, ṣùgbọ́n one day will be one day. Tó bá yẹ kó bá ṣe máa ń ṣe nínú eré wípé lágbájá ló bímọ, tàmẹ̀dù ló bímọ, kọ́mọ yẹn wá lọ sí kíkan láfìgbà tàbá rẹ́gẹ̀ bàbá ẹ̀. Tó bá yẹ kó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, reality ni, kò bá ti lọ dájú. Gbogbo kínní without DNA kò bá ti máa ṣẹlẹ̀ pé ọmọ yẹn wà lẹ́sẹ̀ kan, yóò wà lẹ́sẹ̀ kan ọ̀run, àfi tí wọ́n bá rẹ́gẹ̀ bàbá ẹ̀. So á lọ mú bàbá ẹ̀ jáde ibi tí bàbá ẹ̀ bá wà náà. Àbí ṣáfẹ́ lose ọmọ ni? Ta ló gbàdúrà kóun lose ọmọ? Kò sí, kò easy. Oyún ṣẹ́ lára èèyàn gẹ̀ yóò gbàgbé ọjọ́ yẹn à pé oyún tí mo dẹ̀ ní ní time báyìí tó bàjẹ́ o, ọmọ Yorùbá ti tó ọmọ ọdún báyìí o, ọmọ Yorùbá ti tó ọmọ ọdún báyìí. Ọmọ yẹn, wèrè tó wà lọ́kàn ẹ̀, ẹgbàá náà máa fi lè jáde. Òun ṣe àìjì káàkiri, kó ṣe rìn títì, kó mọ nǹkan tọmọ Nàìjíríà máa ṣe fóun. Gbogbo àwọn amòòkùnṣèkà tí wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí náà, Ọlọ́run á ṣèdájọ́ wọn o. Kò sí, èmi ò ní gbé wọn ṣépè, ṣùgbọ́n ìdájọ́ Ọlọ́run ló tọ́nà bá sọ wípé òun dé, kò mọ̀ sẹ́ni tó mọ̀ lè dúró dé ìdájọ́ Ọlọ́run. Ọlọ́run fi máa sọ pé èèyàn ò dàbí Ọlọ́run. Téèyàn bá dàbí Ọlọ́run, torí gbà míì téèyàn bá ṣẹ̀mí báyìí, tí bá kàn wò, bá kàn wò pé káyé yẹn dẹ̀ parẹ́ lẹ́ẹ̀kan náà, màá tún wá bára mi sọ̀rọ̀ pé èèyàn ò dàbí Ọlọ́run. Ọlọ́run ó ní sùúrù, ó pọ̀ ní àìmọye sùúrù. Torí àwọ̀ ẹ̀dá ní nǹkan lè ṣẹlẹ̀.
Irú ọ̀rọ̀ Wùmí yẹn yóò sì wò pé, ah, tí bá dẹ̀ rí kí bí pé kí n fún un níbọn dànù, bí pé kí n ṣe kinní kan, ṣùgbọ́n Ọlọ́run ò dàbí àwọn èèyàn. Ṣùgbọ́n ìgbà tí Ọlọ́run bá fẹ́ pòun dé báyìí, ah, ẹni tí ò mọ̀ rí yóò bá káàánú àìpé ṣó ṣe tó báyìí ni. So kó múra sí, kó sí ọkàn rẹ̀ yẹn. Fáráò sí ọkàn lè jò òun lọ, kò mọyì nǹkan tó parẹ́ lọ́wọ́ Fáráò ni. Ẹ tiẹ̀ jẹ́ ká ti bí ìṣáná ká fi kíyèsí oògùn. Ẹ wo oorun tá à ń sùn. Tá a bá ti sùn, tó oorun bá wọra tán, ìbẹ̀rẹ̀ oorun lẹ máa mọ ipò oorun ń kùn mí, àdé lọ wábì kan forí lé. Ẹ wo tí oorun yẹn bá ti wọra tán, a kì í mọ nǹkan kan. Bí kú ṣe rí nìyẹn. Bí ìrìn àjò àwọn tó bá kú bọ́n ṣe máa máa lọ nìyẹn, bọ́n ṣe máa máa lọ lójú àlá, bọ́n ṣe máa máa lọ nìyẹn, bí ipá wọn lálàá, bí pé wọ́n sùn, bó Ọlọ́run dé nìyẹn. So kó múra sí o. Bàbá Mohbad, Ọlọ́run máa ṣáà mú wọn strong better than this. Ikú ọmọ yẹn kò ní í affect ó, kò tiẹ̀ sóbi tí ó kì í affect. Báwo ni èèyàn ṣe bímọ ta ní èèyàn kan máa ń gbà fọlọ́run ni. Ọlọ́run á ṣàmú wọn dúró jù báyìí lọ, ẹsẹ̀ wọn ò ní yẹ̀. Gbogbo àwọn alágbára ayé, ẹ múra sí o. Agbára ayé, ẹ sì mẹ̀dọ̀ o. Agbára tó ju agbára wà lu ọwọ́ Ọlọ́run. Mo ṣáà nǹkan tí mo ṣáà ń tẹnu mọ́ topic mi lónìí ni wípé tí Ọlọ́run bá sọ wípé òun dé, kò sẹ́ni tó lè dí lọ́wọ́ o. Mo dúró ibi tí mo dé sí o.
Àǹtí Bọ́lá lọ́bẹ̀ sàn, ẹ ṣé gan ni. Báwo ni? Ṣé ẹ ti síbi tán? Ẹ pẹ̀lẹ́. Baby J.
Mo ti sọ̀rọ̀, mo ti sọ̀rọ̀ láìpẹ́.
No, Baby J kan wà lókè.
Ẹ ká sọ̀rọ̀, mo ti sọ̀rọ̀, mo ti sọ̀rọ̀ láìpẹ́.
No, Baby J kan wà lókè.
Ẹ ká sọ̀rọ̀, mo ti sọ̀rọ̀, mo ti sọ̀rọ̀ láìpẹ́.
No, Baby J kan wà lókè. Yeah, Baby J, mute your mic, please.
Ẹ káàsán.
Yeah, Baby J, mute your mic, please.
A kú àtàárọ̀.
Ẹ káàsán. Yeah, Baby J, mute your mic, please.
A kú àtàárọ̀.
Ẹ káàsán.
Ọ̀dọ̀ ní echo, Baby J, ẹ drop kọ́ gbé yín sókè padà.
Ẹ drop Exactly. Gbé sókè. Tákàǹtì bá wọn private mo lè gbé yín o, bóyá kẹ̀dẹ̀ mute padà láti máa fi dé o. Àyànfẹ́, ṣé wọ́n ti sọ̀rọ̀ ni?
Èmi kẹ̀ ẹ́ mi mọ̀ nǹkan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ DNA ju pé kó lọ ṣe lọ. Tí ò bá dẹ̀ ṣe, kò lẹ́tọ̀ọ́ sí anything náà nìyẹn. Wákàtí.
Okay, all right. So, Yeah, please, you can.
I talk now.
Thank you.
Sherry, I saw something yesterday when I'm going down, when I'm strolling on my phone, that some people are doing this justice. And under their program, they wrote it there that the court has given me order to go and bury Mohbad September 12. I don't know how sure is that one, or maybe they just frame it. That's my first question.
Sorry, before you move on, sorry. Where did you get that information, please?
Under Yaya something.
Yaya something.
Yes, Yaya.
On which platform, please?
The name is It's on TikTok.
TikTok.
Yaya platform.
I know it's on TikTok. Yaya platform.
Yes. Yes. I saw it yesterday that they said that Wunmi, they have given me the permission to go and bury Mohbad. So September 12th. I don't know how sure it is, but that's what they are debating on.
All right, Baby J, please continue.
Yes. Yes.
When Brother Lati come, we will talk about that.
All right. And secondly, I go under Iyabo Ojo something like 2 days ago that she was making a call with someone that when she hears that they are mentioning her name on social media, that she and Tonto Dikeh asked Wunmi not to do the DNA. That she were like, "Ah, ìgbà wo nìyẹn ṣẹlẹ̀, pé ìgbà wo làwọn bẹ́ẹ̀ àwọn sọ yẹn?" Pé so pé he now ask Wunmi pé òun wà pé Wunmi wípé, "Wunmi, how are you?" Ó ṣàdóhùn náà pé ó wá ní gbọ́ kí tí kò fi tí lọ ṣe DNA. So he now said Wunmi told her that it's not her fault, that it's Baba lawyer that have not called her own lawyer so that they will go and do the DNA. And according to what I even read on Facebook yesterday, there is one donor man that he was insulting Tonto Dikeh, that what God did Tonto Dikeh have To be telling, to take Wunmi to go and do private DNA. That even if they want to do the DNA, they can come to his this thing so that he will do the DNA for them free of charge, so that people will know that DNA is very important. So the man is now dragging to this
Ẹ wo ẹ ló mà, ẹ má bínú, ẹ má sọ̀rọ̀ jù lórí ẹ̀. Àti last year ní fídíò yẹn ó ti pẹ́. Ẹ tó bá rí nǹkan mi ìdẹ̀ tó fẹ́ sọ mà, ẹ má bínú, ó ti pẹ́ mà, kò kí ń ṣe pé
I'm not talking of video. It's not video.
Then I know the video you're talking about.
But this one is not video.
Then
It was written.
About DNA, about what about what Secretary said.
Eh, na it was a video. Sùúrù àti Debbie, ẹ má bínú. It was a video.
No, I'm talking about. I've left that side.
Funny.
I'm talking about another one now. About Dollar Man.
Man again. Eh? No, justice for Mohbad. Okay, please continue. Baby J, please continue. Baby J, are you there?
It's not video, Man.
J.
So that's what I'm trying to say.
Okay, yeah, let's hear you.
This one is not video.
Let's hear you, please.
It was written. Check to understand me.
What, please? Mo ń gbọ́ yín báyìí.
That why did Tonto
Probably our network is not good. I know what she's talking about.
They are supposed to take her to public hospital so that people will know. So that's what I saw yesterday, and I even tried to look for Brother Lati online yesterday, but it's like Brother Lati was not online yesterday. So I would have said these things yesterday. I even screenshot before my phone went off.
Okay. Lady B, thank you so much
But pertaining to the Yaya one that I first said, that one, I'm not sure, but that's what they are debating on yesterday around 1 o'clock. Yeah.
1 o'clock, lóru, okay. Anyway, we've not heard that, but let me just say something to what you just said now. I'm not sure what they were saying it is true. Okay, it is new video. It is not new video. That is what we are trying to tell her. He said it is new, so I don't want to argue with her again. So I don't know. Baby J, sorry, everybody on the comment section said it is an old video. If you have something else to say, you can always unmute your mic and talk. But if no, please, maybe we should allow another person to talk. Thank you so much. Do you still have something to say before we move on? In your comment section, ẹ gbà mí lọ́wọ́ Baby J báyìí o.
Ẹ fi Baby J, ẹ fi wọn lẹ̀, ó dà pé network wọn ò dá kó má wulẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. Ọ̀rọ̀ DNA nìkan tá à ń sọ ní bíbá yìí.
That's what they are
Ṣé gbogbo àwọn fídíò tó ń sọ yẹn is old video, fídíò yẹn ti pẹ́. So Wùmí o, ó lọ sí party Bella's mother, orí ìyẹn gbọ́mọ tiẹ̀ dání. Mi tiẹ̀ mọ nǹkan tó ń dùn ní ẹ̀ náà, I don't know. Àwọn Bella's mother yẹn náà, wọ́n dẹ̀ rí pé àwọn èèyàn ń pariwo justice for Mohbad, àwọn náà ò rí nǹkan kan sọ. Wọ́n kọ́ dẹ̀ wọ́n sọ pé ó fine. Mi ì mọ nǹkan tó ń gbénú ẹ̀, Wùmí. Mi ì mọ nǹkan tó ń gbénú ẹ̀, mi ì mọ nǹkan tó fi rẹ̀ pè nínú ayé. Àwọn èèyàn ń pariwo pé kó lọ ṣe DNA, nǹkan mi lọ.
Jenny baby, because now you start insulting me, mute your mic, please. Jenny baby, please mute your mic. Oh, Jenny baby, mute.
Ìdídà kẹ drop wọn àbí kẹ mute wọn lọ́dọ̀ wọn yín, ẹ má máa bá anybody pariwo.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá ṣe wọlé, ẹ jọ̀ọ́, máa bá wa mute, ẹ jọ̀ọ́. Ó yá, Mrs. Fọláṣadé, ó yá.
Because mi mọ nǹkan tó ń dùn nínú ẹ̀, everybody ń pariwo, ó dẹ̀ tún ní God tó tún lè lọ sí birthday ẹnìkan, ọkọ títí ẹ wọn ò rí mọ́. Ó dẹ̀ rí bẹ́ẹ̀ everybody ṣe ń pa pé kó lọ ṣe DNA, ikú wo ló pọkọ ẹ? Ó dẹ̀ tún lè lọ sí party, inú ẹ̀ dẹ̀ ń dùn. Àwọn wo ló bí ẹ? Bí nǹkan táwọn èèyàn sọ, ta ló bí Wùmí ná? Ta lọmọ iná? Ṣé Wùmí lágbára ju gọ́ọ̀mẹ̀ntì lọ? Ṣé Wùmí lágbára ju ìjọba lọ ni? Kí ló ń ṣẹlẹ̀ nínú ayé? Kí ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yẹn ná, tí DNA ṣe wá difficult fún Wùmí láti ṣe láti ọdún, going to 10 months now, tí Wùmí dẹ́ rìn tó ń yan fanda, tó ń rìn kiri, tí wọn ò dẹ̀ rí nǹkan kan ṣe sí? Ó dẹ̀ ní pé ọmọ yẹn ní ìtọ́tọ̀ mi náà rọ ọmọ yẹn náà, ọmọ Liam yẹn, mi ò rí ibi tọ́mọ yẹn ti rẹ́rìn-ín rí. Ọmọ yẹn kọ̀ ṣá máa lejú ni.
Wọn nǹkan tó sọmọ yẹn dà. Wùmí, Wùmí, ta ni ẹ? Who are you ná? Ta ni Wùmí ná? Ta ni? Kí ló já mọ́nú ayé ná?
Lórí ẹ̀mí ò.
Ẹ́.
Continue, Mom Fọláṣadé.
Ok, mo ṣe bá ní kí n mute ni. Kí ló já mọ́?
Perry mo bá wí.
Ọmọ ọdún mélòó ni ẹ́? Ó dẹ̀ ń ṣe falafala, ó lọ sí party, ó ń ṣe falafala kiri, everybody dẹ̀ ń pariwo kó tó pọpẹ́ afẹ́ mọ́. DNA ó difficult fún ẹ láti ṣe. Ó dẹ̀ ń lọ sí birthday àwọn kan. Ọmọ tó gbé dání kò ní bàbá, wọ́n dẹ̀ ń béèrè yìí pé òkè, ta ni bàbá ọmọ yìí? Àwọn tí ẹ fẹ́ mọ bàbá ẹ̀. Nǹkan tá a fẹ́ ni pé lọ ṣe DNA ọmọ yìí. Ó insist láti lọ ṣe DNA ọmọ yẹn, ó dẹ̀ ń lè lọ sí party, inú ẹ̀ dẹ̀ ń dùn. Wùmí, àwọn tó bí ẹ ò rọ́mọ bí, wọn ò rí ọmọ bí rárá. Ìwọ Bella Shmurda, àbí kí ló rú, àbí kí ló ó rí pé kọ́lọ̀ má, kí ni mo tiẹ̀ fẹ́ sọ, olóògùn àná ni ẹ́. Ta ló ń gbé ẹ mọ́? Torọ́ ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ ni ẹ́, ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ ó ní ẹ́, because tí ẹ bá ṣe bẹ́ẹ̀ pé kákọ́sí yín, ẹ̀yà ìkà, ẹ̀yà ọ̀dájú. Ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀, táwọn èèyàn báwọn èèyàn ṣe ń pariwo pé kí ló ṣẹlẹ̀ sí Mohbad, ikú wo ló pa Mohbad? Wùmí lọ sí ẹ̀yin náà tẹ́ súnmọ́ Wùmí, ẹ ní ọ̀rọ̀ tẹ́ lè bá Wùmí sọ pé Wùmí, òkè ọmọ tó gbé lọ kó lè clear sí everybody, òkè lọ ṣe DNA ọmọ yìí. Ṣèbí ìyàwó ló gbé sílẹ̀ yẹn, ẹ̀wọ̀n Bella Shmurda, àbí kí lórúkọ ẹ? Ẹ dẹ̀ ń support Wùmí, ẹ dẹ̀ ń fi rọ́, ẹ dẹ̀ ń fi rọ́ bo, ẹ fẹ́ máa fi rọ́ bo òtítọ́ mọ́lẹ̀, torí irọ́ yín ò lè lékè láìláì. Wọ́n ní bí rọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo òtítọ́ máa bá. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe, òtítọ́ máa wáyé, òtítọ́ máa bá. Á dẹ̀ máa rí justice fún Mohbad. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe tó gbogbo eré yín, kẹ́ sáré kàtàkàtà, kẹ́ sáré kìtìkìtì, irọ́ lẹ pa, iwájú lẹ máa bọ́ Ọlọ́run, àfi tí ò bá fọ́ Ọlọ́run lókè mọ́ lókun wọ́n mú Wùmí yẹn. Justice for Mohbad.
All right, thank you, host. Someone came up and said one man, Yaya Bello kan, sorry, Yaya Gambari, wípé wọ́n ní wọ́n sọ fún mi pé tó bá ti di September 12 kó lọ sí ọkọ ẹ̀. But àwọn èèyàn sọ pé irọ́ ni, but someone have said it on the comment section again pé òun gbọ́ lóòótọ́, pé in fact it was a live show. So nǹkan tèmi fẹ́ sọ lélẹ̀, Wunmi, bóyá Mohbad tán mọ́ ìyá láyà ẹ̀yìn tó fẹ́ lọ sí, kò gbé kó lọ sí.
Kó lọ sí káwò.
Ó dà pé narrative tó wà táwọn King White yẹn tẹjọ́ ń gbé kiri, ó dà pé ẹjọ́ fẹ́ ṣe orí burúkú ṣá. Mo fẹ́ ṣépè fún ẹ tẹ́lẹ̀, ó dà pé ó fẹ́ ṣe orí burúkú ayé kò jíjí fẹ́ pa
Perry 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 Perry, yàyà tó ń sọ ẹ̀ mọ yàyà tó ń sọ, yàyà tó máa ń wà lọ́dọ̀ Gíríngorì ló ń sọ o. Yàyà gẹ́ẹ̀kan báyìí tó wà lọ́dọ̀ Gíríngorì, òun ló ń sọ.
Ẹ kọ́ lọ sí mo kọ́ lọ sí náà, kọ́ lọ sí kálájú.
Nǹkan tó bá kan tí wọ́n nú òkú yẹn kan lọ sí káwò.
That can never be true jàre. Wọ́n ti ní bàbá ló ní access sí body, pé bàbá nìkan ló lè release.
Kò lè, ẹ má máa jẹ́ kán fún yín ní panic. Wùnmí ò, ẹ wo bí, ẹ má yẹ kán máa fún yín ní panic. Wùnmí ò ní access sí body òkú Mohbad. Ẹ má tiẹ̀ máa jẹ́ kọ́kàn yín máa gbóná rárá. Wùnmí ò ní access sí body Mohbad. Gbogbo slip tó máa fi wòkú, tó máa fi gba òkú, ọwọ́ bàbá ló wà. So tí Wùnmí bá lọ bẹ̀, bàbá ló fún ní àṣẹ láti lọ bẹ̀. Ẹ má panic, ẹ má jẹ́ kí yẹn ṣèkì yẹn, ẹ má ẹ̀kan lò yẹn láti fi gbé yín lọ́kàn sókè. Wùnmí ò ní access sí òkú Mohbad lájọ tó ti exhume ẹ̀. Wùnmí ò sọ pé òun fẹ́ lọ síbẹ̀ toró mọ̀ pé òun ò ní access sí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni bàbá ò secure kínní yẹn, bàbá ti secure this time around. Sọ̀rọ̀.
Torí inconclusive ní marriage ẹ pẹ̀lú Mohbad, inconclusive.
Unascertained.
Ọjọ́ tí daddy mi kú, mo gbé wọn lọ sí morgue, wọ́n ya fọ́tò mi, wọ́n ṣe gbogbo nǹkan. Tí mi ì bá tẹ̀lé anybody lọ, tí mi ipe mo kọ lẹ́tà gan, wọn ò ní gbà. Tí mi ì bá tẹ̀lé anybody lọ kán rí mi, wọn ò ní allow wọn láti wọ morgue lọ rókù bàbá. Tí ò sí case nìyẹn, wọn á bọ̀sibọ́sí eléyìí tí case wà lórí ẹ̀. Wùnmí ò ní access sí, wọ́n kàn ń dọ́nu ni. Òṣì ló ń ṣe wọ́n.
Ah, ẹ jẹ́ gbé àwọn èèyàn wọlé.
Jenny baby, you said you made a mistake by sending request. Maybe you should just.
Ta ló know made a mistake by sending request?
Ó ti bọ́lẹ̀, ó ti bọ́lẹ̀, ó ti bọ́lẹ̀. Àbí? Sorry, sorry, ẹ má bínú. Branded so salty. Sorry, téèyàn bá sọ̀rọ̀ ní bíbá, I don't know why you always insult people. Àwọn èèyàn sọ̀rọ̀ ń bíbá yìí, a ṣe ń contemplate bóyá what they said is true or not. You are saying gullible people. You are the gullible people. Torí tó bá ń sọ̀rọ̀ ṣe máa sọ pé wọ́n block yín. Ẹ máa ní wọ́n block yín. Ṣáà ti gbé èbú bíbá yín sí ni. Eh? I don't understand you people.
Hello ilé. Ẹ káàsán sir.
Káàbọ̀ ìta.
Ṣé kí n sọ̀rọ̀, bọ̀dá láti? Ṣé kí n sọ̀rọ̀?
Sọ̀rọ̀, ṣó fẹ́ bú mi ni?
Ẹ̀ẹ́, níṣẹ́ lára ń ká mi látàárọ̀, ara kò ń ká mi bọ́ ṣe ń sọ̀rọ̀ yàyà yẹn ni. Àwọn báwo ni yàyà ṣe máa máa sọ̀rọ̀ tọ́jú àwọn máa kọ́ máa wọ́n bọ̀ wá máa gbọ̀rọ̀ yàyà bíbá yàyà of all people.
Yàyà yẹn kọ́, máa gbọ́ Mama D. Ẹ àyànfẹ́ ti clarify ẹ̀. Kì í ṣe Yàyà Gàmbàrí ló ń sọ, ẹ má dà.
Yàyà Gàmbàrí ni mo kọjá lórí láìpẹ́ lánàá, mo kọjá tó ń dìbẹ́tì lórí ọ̀rọ̀ yẹn.
Wọ́n ní Yàyà Gàmbàrí, wọ́n ń ṣe correct
Ẹ àbólórí burúkú ni.
Kì í ṣe lè tó máa ń lọ sọ́dọ̀ Papariano, Gàmbàrí ni. Kí ni ẹ mọ̀?
Sọ̀rọ̀ àbólórí burúkú nìyẹn. Ṣé lè jọ̀rọ̀ lè kéwu?
Pé ẹ̀kọ́ náà dá sí i jàre.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ṣé mo dé ìgbọ́n yàyà lọ́dọ̀ Paparino lóòótọ́? Mo ṣàwọn pé kò ń ṣe yàyà nìkan ló ń lo kò fi Gàmbàrí sí. Ẹni ẹ̀dẹ̀ sọ ní comment section bí báyìí pé yàyà Gàmbàrí lè lè pọ́n open platform. Wípé in fact Zainab Ìyá Àbàdàn wà ń bẹ̀. Ìyá Àbàdàn, please, if you are here, please come on board. We need you.
Èmi kọjá ń bẹ̀ ní fẹ́mi, mo kọjá ń bẹ̀, mi ìdúró ń bẹ̀, mo rí tó gbé topic yẹn síbẹ̀, mo kọjá ń bẹ̀ ní kí ni ẹ mọ̀? Tó mo ní kí wọ́n sókè kí wọ́n sọ jàre pé.
All right. All right.
Kó gbé kó lọ fún wọn. Wọn pé jí àjà wàhálà ṣẹlẹ̀.
Máa lọ comment section.
Ṣé mo lè sọ̀rọ̀ sà?
Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀.
I love Allah. Ta ló fẹ́ sọ̀rọ̀ tó sọ̀rọ̀?
Mò ń sọ̀rọ̀ àmì ìmọ̀ pé mo ti ní ìtara mi, má bínú, mò ń sọ̀rọ̀, mo mọ̀ pé ẹ̀gbẹ́, má bínú, ẹ̀jọ̀.
Alright.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ tí ń sọ̀rọ̀ látàárọ̀, ọpọlọ wa ò ní jọba àwọn lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹni jẹ̀bi gbogbo bẹ́ẹ̀ ṣe dúró yìí o, gbogbo ẹ̀yin tẹ́ dúró, ẹni jẹ̀bi lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ̀dẹ̀ ní sọ nǹkan tó ṣe pàtàkì láyé yín nù. Ṣé ẹ rí ọ̀rọ̀ yìí, mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run ó máa níyànjú, kò sí èpè wọ́n ṣe pé wọ́n ṣe kinní kan. Wọ́n máa ń sọ̀rọ̀ kan pé èpè láyé yìí, tíyàn bá wùwà èpè, tá bá ṣépè fún yàn, tó máa ń ṣàdúrà fẹ́ tó bá wùwà èpè, àdúrà yẹn ò lè rẹ̀ ọ̀sán. Ọlọ́run ò kì í gba rìbá, Ọlọ́run mọ nǹkan tó ń ṣe. Ṣe rí ọ̀rọ̀ yìí, ibìkan ni mo fẹ́ ló tún wá sọ́kàn mi tí mo fẹ́ sọ nípa ẹ̀, nípa àwa Yorùbá àti àṣà wa, àṣà ìbágbépọ̀ ọkùnrin àti obìnrin, àti da ọ̀pọ̀lọpọ̀ nǹkan rú lórí ẹ̀, because ẹni tí èèyàn ò tí ì fẹ́, tẹ́ ẹ̀ tí ì ṣe legally, tẹ́ tí ń pè ní ìyàwó ẹ̀, ìyàwó kí ni ẹ̀ bá ti gbọ́, inú máa ń bí mi. Ibẹ̀ náà ni o, gbogbo àwọn nǹkan kéèké tá a kà sí yẹn ló padà wá ń sọ táyà sí wa lẹ́sẹ̀ ní ìsìn. Ẹ wọ́n fẹ́ introduction, wọ́n sọ di engagement. Ẹ̀ kí ló tó wọ́n pọ̀ lábẹ́ òfin gẹ́gẹ́ bí tọkọ àtìyàwó. So eléyìí jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwa òbí tá a ká ní ká ṣe bọ́n ṣe ń ṣe kó lè bàrẹ̀ bọ́n ṣe ń rí láyé yìí. Tó bá ti bẹ̀rẹ̀ sí fẹ́ra wọn lẹ́nu tó ṣẹ̀ lánàá, ó gbà lẹ́nu má ti jọ lọ òde kan ní next week báyìí, ó ti tọkọ tìyàwó ní ìyàwó ẹ, ìyàwó ẹ, ẹ ti wọ́n ti fi kíní ẹ̀ bá yára wọn jẹ́ ní Yorùbá land. Gbà kò sétò mọ́, àwọn yẹn kàn sáà ń ṣe bó ṣe wù wọ́n ni. Tó ara rú ẹ̀ nìyà tí wọ́n ń jẹ́ ń bí nígbà tó lè bẹ̀rẹ̀ ẹjọ́ yìí náà, wọ́n máa sọ ìyàwó ìyàwó, àwọn tó rí wọn pé kọ̀ọ̀kan ni wọ́n máa ń rántí máa ń sọ pé girlfriend ẹ̀. Kí ló dé? Mi ò ní nǹkan kan against anybody wọn bọ̀ tó gbọ̀rọ̀ ọ̀rọ̀ ìbá ṣe ń bá lọ kò orí ẹnìkan kan ò kú, orí èèyàn kankan ò kú. Nǹkan tó bá yẹ kó ní kálukú wọn ṣe kó ṣe é. Èmi ò mọ̀ bí DNA ṣe wá di ọ̀rọ̀ tó yẹ pé àwa ń gbé bí ẹni gbagba ọtí, torí pé wọ́n lè sọ oògùn kan ọmọ yẹn àbí wọ́n fẹ́ pa jẹ. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ náà. Èmi ò mọ̀ family problem wọn ní, because oníkálukú ẹbí ló láwọn tó ń sá fún, ṣùgbọ́n eléyìí tí wá ó wá wà lójú táyé, tó bá kọ̀ tí wọ́n bá kọ̀ tí ò já ogun yẹn fọmọ yẹn ní ìsìn, á fi ogun yẹn lẹ̀ fọmọ yẹn, ọmọ yẹn á máa dàjà nígbà yẹn.
Ọmọ yẹn máa dá ogun yẹn gàǹgbà yẹn mọ̀ pé ìgbà tó máa fi dayé ìgbà yẹn náà, òun gan ti mọ nǹkan tó ṣẹlẹ̀ sóhun. So kò ní ìdí ẹbẹ ẹ ṣáà bó ṣe ń lọ yìí, ká máa bá a lọ bẹ́ẹ̀, mọ̀ pé ọ̀rọ̀ yìí á lójú, mọ̀ pé ìlérí Olúwa náà sùn níbi tó wà. So á lójú. Ọ̀rọ̀ màmá ẹ̀ ló kàn ká mi láyà tó mi ò mọ̀ bí ìjà yẹn ohun tó ń ṣe gan, mi rò kò ń ṣojú lásán rárá. Ẹ wọ́n ń bẹ́ẹ̀ gbé ọ̀rọ̀ lé ayé ẹ̀ ni wọ́n ń ṣùgbà ẹ̀ onírárá ọkọ má ṣùgbà ẹ̀. Orúkọ wọn máa pẹ̀lú obìnrin tó bá ń ṣe bẹ́ẹ̀ yẹn. So ti zú ẹ lọ àrífà káàbọ̀ o.
Thank you so much. Ìdẹ̀ra Olúwa.
Yeah.
Ìdẹ̀ra Olúwa.
Ẹ káàsán gbogbo ilé, ẹ káàárọ̀, ẹ káàsán. Mo kí gbogbo ilé. A kú justice for Mohbad. Àjàyí la máa ṣe. Olórí ẹbí, ẹ káàsán sá, mo kí yín sá. Ọ̀rọ̀ Yàyà Gàmbàrí tẹ́nìyẹn sọ yẹn ló gbé mi wá sókè. Ní ìrọ̀lẹ́ ọ̀sán àná, Ìyá Ìbàdàn gan ni mo follow dé orí platform yẹn. So kò sọ̀rọ̀ ọ̀nà ọ̀rọ̀ yẹn torí nǹkan tí ò yé Ìyá Ìbàdàn ti fi yé lánàá. Ìyá Ìbàdàn dẹ̀ jẹ́ kó yé pé gbogbo nǹkan tó ń sọ yẹn kò ń sọ̀rọ̀, so kó má tẹ̀lé gbogbo yẹn. So Ìyá Ìbàdàn tiẹ̀ wà ń bẹ̀ gidi, woman kan gòkè gan, woman kan ó fẹ́ máa gbé wọn.
Mo jẹ́rìí Ìyá Ìbàdàn.
Fún woman yẹn jẹ.
Ẹ tẹ love fún Ìyá Ìbàdàn, ẹ dá love bolẹ̀ fún Ìyá Ìbàdàn.
Yàyà yẹn kò mọ anything nípa ọ̀rọ̀.
Hold on, hold on, Ìdẹ̀ra, hold on.
Mohbad, so òun kàn sọ tiẹ̀ ni.
Ìdẹ̀ra, hold on.
Iye lánàá, Ìyá Ìbàdàn ti jẹ́ kó yé, so nǹkan tó gbé mi wá sókè nìyẹn. And for you, Wùnmí, ẹ̀hún wọ́n máa sọ pé èrè ní pẹ́ẹ́pẹ́yẹ ń fòmí ṣe, èrè ní pẹ́ẹ́pẹ́yẹ ń fòmí ṣe. Eré ló ń ṣe, wàláì ó ń ṣeré lọ́wọ́ ni. Wàá ṣe DNA yẹn, wọ́n máa fomi, a máa fomi ṣù ẹ́ lọ́wọ́. Ìwọ mo ṣe olórí burúkú ọmọ àbí pàbẹ́ ọmọ ọsàn tó ń kókó báyẹ, olórí burúkú ọmọ. Wàá ṣe, wọ́n á fomi ṣù ẹ́ lọ́wọ́. Àánú ọmọ kékeré tó gbé sọ́wọ́ tí ò mọ nǹkan kan yẹn mọ́ lè hàmì yẹn, àánú ẹ̀ ló ń ṣe mí. Báwo ni obìnrin ṣe máa wà láyé yìí? Wọ́n ní kò sọ kú tó pọ̀ ọkọ ẹ̀, ìwọ ló lọ́kọ ẹ̀ o, but boyfriend ẹ̀ làwa mọ̀ ọ́ sí. Wọ́n ní kò ṣe kò sọ kú tó pa, ẹjọ́ ń sùn, ẹjọ́ ń jí, ẹjọ́ ń gbénu lé ní 10 months now, ó difficult láti sọ. Ìwọ dẹ̀ ló wá ta fún wa ló ló mọ àwọn tó pa ọkọ ẹ̀, ò ní sọ. Ẹlẹ́ẹ̀kejì, DNA ó tún wá dàbí ogun Iraq àti Israel tó ń jà lọ́wọ́lọ́wọ́ yìí. Ó dàbẹ̀ ogun yẹn, DNA ó jọ ogun Iraq, Iran àti Israel, ó jọ lójú ẹ̀, because me understand ẹ̀ bọ̀jú gbogbo ẹ̀ lọ. Èmi ò lọ́rọ̀ púpọ̀. Wàá ṣe DNA yẹn, wàá ṣe, bàbá Mohbad máa fomi ṣù ẹ́ lọ́wọ́ tó eré ló ń ṣe lọ́wọ́, ó ń ṣeré ni. Ẹ wo nǹkan tí mo wá sọ nìyẹn jàre. Justice for Mohbad. Ẹ ṣé, àǹtí bẹ̀rẹ̀.
Thank you so much. I love Allah.
Ẹ káalẹ́, ẹ káàsán, mo padà wá nítorí ọ̀rọ̀ yàyà yẹn ni wọ́n ṣe èdè sẹ́ẹ̀dì request. Mo wà ń bẹ̀ lánàá, mo ní kó gbé mi wọlé. Àwọn bó ṣe gbé mi wọlé, obìnrin olórí burúkú má ṣàǹfààní, ẹran ọ̀bọ kan. Obìnrin dẹ̀ wà ń bẹ̀ tó dẹ̀ ń sọ orí burúkú ọ̀rọ̀ pé ogún ni bàbá Mohbad ń jà fún. Tí ò bá ń ṣogún ni, kí ló dé tó kọ́kọ́ lọ bury ọmọ ẹ̀? Kí ló dé tó kọ́kọ́ ṣe gbá? Nǹkan tó yẹ kó kọ́kọ́ ṣe nígbà tó mọ̀ ó fẹ́ kí Wùnmí ṣe DNA, kí ló dé tó kọ́kọ́ lọ bury Mohbad? Kí ló dé tó kọ́kọ́ lọ ṣe gbá? Ogún ló fi síwájú ìtó bàbá Mohbad ló dẹjọ́ rú. Bàbá wọn wá gbé mi gòkè, kò wá jẹ́ k'anybody sọ̀rọ̀. Bí àwọn daddy kan ṣe wọlé nìyẹn, àwọn daddy yìí bá kó po wèrè, wọ́n bẹ̀rẹ̀ sí gbé ṣépè pé ẹ rí pé kà ní ṣe bẹ́ẹ̀ dẹ̀ pé ráyín lábí amọ́. Àmọ́ gbogbo bọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn, ara ń ta mí. Ọ̀gá mi ò sì jẹ́ kò fún mi láyè. Ó jẹ́ wọ́n obìnrin yẹn, èmi ò mọ irú èèyàn tó fẹ́ jẹ́ o, àmọ́ Ọlọ́run á fi irú ẹ̀ á fi dán wò lágbára Ọlọ́run. Yàyà tí wọ́n dẹ̀ ń sọ yìí, òótọ́ kò mọ̀ nǹkan kan pa justice for Mohbad. Ó kàn ń jálù ni, ó kàn ń jálù ni pé ẹ wọ́n ní Wùnmí ti gbà pé kó lọ sin kán lọ sin Mohbad, wọ́n ní Wùnmí ti ṣe lé. Èmi tiẹ̀ ṣe wọlé kí n sọ pé Wùnmí ò lè sin Mohbad, Wùnmí ò ní nǹkan kan tó fi lè sin Mohbad, kò ń ṣòwò ló bí Mohbad. Àmọ́bìnrin yìí ó kàn wọlé, mi mọ̀ pé òun olórí burúkú kan sì kù bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n kàn máa ń jálu ọ̀rọ̀ ni. Òun ti ń follow case bọ́ọ̀lù àti bẹ̀rẹ̀ ni ó lé ní bàbá Mohbad, ogún ló ń jà fún. Ah, Ọkùnrin kùnrin, àwọn ọkùnrin kùnrin wá wọlé tì, wọ́n bẹ̀rẹ̀ sí kó fún un kó tó di pé network jẹ́ mi bọ́ lánàá tó fi ní àǹtí Zainab fi gòkè yẹn. Òótọ́ ni o, nǹkan tó ń yàyà sọ ń bẹ̀ lánàá yẹn àti ẹ̀yà kọjọ torí Ọlọ́run tó bá ti mọ bí ẹjọ́ yìí ṣe lọ, kọ́ dákẹ́, kọ́kọ́ máa wà àwa tá ti wà lẹ́nu ẹ̀ tá a ti ń gbọ́. Ó di ti DNA tí wọ́n ní kó lọ ṣe, tí DNA dogun olè kógun ológun lẹ̀. Ó ti mọ̀ pé ọmọ kì í ṣe ọmọ Mohbad. Kógun ológun lẹ̀, olè kógun ológun lẹ̀, kó máa bá tiẹ̀ lọ. Àṣànà àṣànà onífẹ́jì ni ẹ́. Ọ̀rọ̀ DNA ṣe wá dogun fún ẹ? Ó dẹ̀ pé ẹ fẹ́ jì, kí ló dé tí DNA dogun fún ẹ láti ṣe? Daddy, ẹ̀yin náà nídìí láti dìde báyìí, kẹ́yìn náà bá tẹ̀sẹ̀ kan bọ́ ṣòkòtò. Ẹ jẹ́ kó mọ̀ pé àgbàlagbà nìyí, torí mi mọ̀ dí tí ọkùnrin fi le bí òkúta, ó lè ọ̀fọ̀n 419 gbé wiri kógún ológun lẹ̀, kó máa gbọ́mọ ẹ lọ. Èèyàn kò bully ọmọ ẹ, ìwọ ló ń bully ọmọ ẹ, ìwọ ló gbé jáde ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ló gbé ṣépè. Ìyẹn ò kí ń ṣe bully àbí? Ẹnìkan kò bully ọmọ ẹ o. Wùnmí Àṣànà olóbòrú máa ń palọ̀ mo dúró ń bẹ̀.
Ọ̀yà, ẹ ṣe.
Tẹ́tẹ́ ìdúró náà ẹdùn bọ́lá tẹ́tẹ́ ìdúgbà tí wọ́n sọ pé Wùmí tẹ̀ wá fẹ́ kọ lẹ́tà, ó fẹ́ kọ lẹ́tà against her not doing the DNA stuff. Ẹ jẹ́ káà náà mú ibi tó ti gbọ́mọ ìṣépè jáde fáwọn legal team wa, kí lẹ́tà pàdé lẹ́tà náà. Àbí kí lẹ́nu mo sọ, ibi tó ti gbọ́mọ ìṣépè, ó jọ pàdé ara wọn níbi tó bá ń gbé lọ. Olórí ibú ọmọ ó yẹ sọ̀rọ̀ jàre, Sister Debbie.
Mo fẹ́ bẹ̀rẹ̀, kò ń ṣe ọ̀rọ̀ àkókò ègún ti tó fún Ọ̀gíní.
Yọ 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 yọ. Everybody.
Ṣé ọ̀gíní ni àbí ọ̀gíní? Ọ̀gíní àbí?
Àwọn pẹ̀tù, àwọn pẹ̀tù.
Ọ̀gíní, ọ̀gíní.
Ọ̀gíní Awópẹ̀tù.
Àwọn pẹ̀tù yẹ. Ó yẹ, everybody please.
Ọ̀gíní Awópẹ̀tù. Ọ̀gíní Awópẹ̀tù.
Everybody mute your mic o.
Ọ̀gíní Awópẹ̀tù. Ó gbé fọ́tò gbogbo àwọn host tó ń béèrè fún justice for Mohbad, tí wọ́n ń béèrè pé ikú wo ló pa Mohbad. Ó gbé picture gbogbo wọn jáde. Ó gbé picture bàbá tí Wùmí pa ọmọ ẹ̀, ó gbé picture ẹ̀ jáde, òun gègùn fún bàbá yẹn. Ó gbé picture gbogbo àwọn tó ń wá justice fún Mohbad, ó gbé picture àwọn host jáde, òun gègùn fún wọn. Òun ṣe ìpè fún gbogbo àwọn tó ń wá justice fún Mohbad lórí kíni? Èló ni wọ́n fún ẹ? Lórí pé wọ́n fún ẹ lówó. Ọ̀tá dúró sórí òtítọ́, àdàbí tó bá ti jẹ́ pé kì í ṣe orí òótọ́ la dúró sí. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé orí òtítọ́ la dúró sí, Awópẹ̀tù Ọ̀gíní, Awópẹ̀tù Ọ̀gíní ló pé orúkọ ẹ fún àwọn èèyàn tó dẹ̀ ń jẹ́, ó dẹ̀ tún sọ pé òun jẹ́ ọ̀túnba. Awópẹ̀tù Ọ̀gíní tó sọ pé òun jẹ́ ọ̀túnba, ìwọ Awópẹ̀tù Ọ̀gíní tó ń gé ègún fáwọn tó ń wá justice fún Mohbad, tó tún gbé bàbá tí wọ́n pa ọmọ ẹ̀, tó tún gbé gégùn, ó tún láyà láyà post picture ẹ̀, ó tún gbé gégùn. Ègún Ọlọ́run ní sórí ẹ o. Ègún Ọlọ́run ní fún ẹ, ìwọ Awópẹ̀tù Ọ̀gíní. Ègún Ọlọ́run ní fún ẹ. Ègún ni fún ọ ní ìlú, ègún ni fún ọ ní oko, ègún ni fún agbọ̀n rẹ àti ọpọ́n ìpò àkàrà rẹ. Ìwọ Awópẹ̀tù Ọ̀gíní, ègún ni fún ọmọ inú rẹ àti èso ilẹ̀ rẹ, ìbísí màálù rẹ àti ọmọ àgùntàn rẹ. Ègún ni fún ọ nígbà tí ìwọ bá wọlé, ègún sì ni fún ọ nígbà tí ìwọ bá jáde. Ìwọ Awópẹ̀tù Ọ̀gíní, Olúwa yóò sì rán ègún, ìdààmú àti ìbáwí sórí rẹ nínú ohun gbogbo tí ìwọ bá fi ọwọ́ rẹ lé ní ṣíṣe, títí a ó fi run ọ́ àti títí ìwọ ó fi ṣègbè kánkán, nítorí búburú iṣẹ́ rẹ, nípa èyí tí ìwọ fi ń ṣe búburú, nípa èyí tí wọ́n fi ń ṣàtìlẹ́yìn fún Wùmí tó pa Mohbad. Olúwa yóò sì mú àjàkálẹ̀ àrùn lẹ̀ mọ́ ọ títí ó fi run ọ́ kúrò lórí ilẹ̀ náà níbi tí wọ́n ń lọ láti gbà. Ìwọ Awópẹ̀tù Ọ̀gíní, yóò sì fi àrùn Olúwa yóò sì fi àrùn ìgbẹ́ kọlù ọ́, àti ibà àti ìgbóná àti ìjóni ńlá àti idà àti ìrẹ̀dànù àti ìmúwódù, wọ́n sì lépa rẹ títí ìwọ ò fi run. Ìwọ Awópẹ̀tù Ọ̀gíní, ọrùn rẹ tí ń bẹ lórí rẹ yóò jẹ́
Ọ̀gíní. Ọ̀gíní kì í ṣe ọ̀gíní, ọ̀gíní.
Ìwọ Awópẹ̀tù Ọ̀gíní, ọrùn rẹ tí ń bẹ lórí rẹ yóò jẹ́ idẹ, ilẹ̀ tí ń bẹ nísàlẹ̀ rẹ yóò sì jẹ́ irin. Olúwa yóò sì sọ òjò ilẹ̀ rẹ di ẹ̀tù àti èkuru Láti ọ̀run ni yóò ti máa sọ̀kalẹ̀ sí ọ títí ìwọ ó fi run. Ìwọ awópẹ̀tù ọ̀gíní, Olúwa yóò sì mú ọ di ẹni ìkọlù níwájú àwọn ọ̀tá rẹ. Ìwọ ó jáde tọ̀ wọ́n lọ lé ọ̀nà kan, ìwọ ó sì sá níwájú wọn lé ọ̀nà méje. A ó sì ṣí ọ kiri gbogbo ìjọba ayé. Ìwọ awópẹ̀tù ọ̀gíní, òkú rẹ yóò sì jẹ́ oúnjẹ fún gbogbo ẹyẹ ojú ọ̀run àti fún ẹranko ayé, kò sì sí ẹni tí yóò lé wọn kúrò. Ìwọ awópẹ̀tù ọ̀gíní, Olúwa yóò sì fi owó Íjíbítì lù ọ́, àti ìyọ̀dí, àti èkuru, àti èyí ara, èyí tí a kì yóò lè wò sàn. Ìwọ awópẹ̀tù ọ̀gíní, Olúwa yóò fi ìsínwín kọlù ọ́, àti ìfọ́jú, àti ìpayà.
Ó tiẹ̀ dá.
Ìwọ ó sì máa fi ọwọ́ talẹ̀ ní ọ̀sán gangan, bí afọ́jú ti ń fi ọwọ́ talẹ̀ nínú òkùnkùn. Ìwọ kì yóò sì rí rere nínú ọ̀nà rẹ. Ẹni ìnilára ṣá àti ẹni kíkọ̀ ní ọjọ́ gbogbo ni ìwọ ó jẹ́, ni ìwọ ó jẹ́, yóò sì sí ẹni tí ó gbà ọ́. Bẹ́ẹ̀ ni Olúwa wí. Àṣẹ ọ̀run gùn kò yí padà, ní orúkọ ti Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Àmín.
How can you claim you love a man and you cannot fulfill his dying wish? Wunmi, before Mohbad kpai, he questioned the paternity of Liam. What will he now take you for you to do the DNA so that Mohbad too can rest in peace? So that anywhere wey im dey, im go know talk say Liam na im son, na im bin dey give am wrong narrative based on one or two things wey don play when im bin dey alive. So that im go come to protect the child too as a father anywhere wey im find himself. Why are you making people to force you into doing the DNA when no be say anything dey happen? Making it look as if DNA is a life sentence. If everybody can still be saying the same thing, the only people wey go dey side you to tell you say make you no do this DNA, why will you do the DNA? What will be, why they go dey command you to do DNA? Na people wey no like you, Wunmi. I remember the last Bella Shmurda birthday, which is day before yesterday or so. Wunmi went to that birthday with baby Liam. And make una guess what? Normally, under normal circumstance, Wunmi was supposed to be celebrated as a wife of an Afrobeat star, as a wife to late Mohbad, as a wife to a celebrity. But make una guess what? No be small thing o. Even when they post the picture of her being in Bella Shmurda's birthday, nobody even regard Wunmi as somebody. Nobody was even saying anything. The only thing wey they just dey drag be say, what you are here? Why are you here? Why your husband is in the morgue? You are here. You are shining your teeth. You don't want to do DNA. You imagine the stigma. Imagine the name calling. Imagine where they dey drag you up and down for where you went to be happy. I no see am as bad thing for you to celebrate Bella Shmurda's birthday by going there. It's not a bad thing. The living too should enjoy before he finally kpai. But because you have made yourself a subject of topic for everybody, people wey no even suppose talk dey come out come talk. If only you do this DNA, done and done with, they find out say true true na Mohbad get this pikin, even Mohbad will be happy and he will be sorry wherever he is, because he will be like, "I accused this woman wrongly. I am sorry deep inside." Because while he was alive, he questioned the paternity of the child. Then on the other hand, all the whole online in-laws wey dem don call you names, they don say a lot of things Go come back, come apologize. And hold and behold, anywhere wey you mount yourself now, omo, na people go come dey celebrate you na. As a living legend wey you be, as a good wife that has done the needful. But no, you vehemently refuse. Now people dey say nothing wey dem no go talk. Come reach the one wey be say dem even dey talk say dem go force you make you do the DNA. It's uncalled for. Why should they force you to do your husband's wish? Why should they force you to do the needful for the sake of your son that you claim you love? Why should they force you, if you ever loved Mohbad, if you ever loved Liam, to clear his name off social media forever? Because this very stigma wey you dey see so, you no go see the effect today, na future. Because anywhere, whether una fly go obodo oyibo, una fly come back o, anywhere una fly go, that stigma will forever be there. Social media, something no dey clean o. If there is anywhere wey things dey safe till forever, na social media. So the earlier you realize that, the better for you and the better for your followers, because they are not advising you rightly. May God just come do a miracle. Una come chook mouth for inside this matter. Wetin una think? Wetin be una take? Make we interact via the comment section. See you guys in my next upload. Bye for now.